أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، والمالك الدنيا والآخرة، والخالق الأكون وعلى كل شيء، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه وسلم، خاتم نبينا وإمام المرسلين، وتحياتي لأستاذنا شيخ محمد جامع الجوديكر وكل العلماء في الدنيا. فالسلام عليكم ورحمة الله وبركاته. Tọ́, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, kí ni nǹkan tí a fẹ́ bára wa sọ nípa rẹ̀? Òun náà ni wípé àtúnṣe òbí látàrí ìmọ̀ ra nǹkan márùn fáwọn ọmọ wọn. Òun náà ni nǹkan tá a fẹ́ sọ. Ṣùgbọ́n síwájú, ọ̀nà owó gan gan l'Al-Qur'an jẹ́ kó yé wa wípé ká ṣe káwọn òbí ṣe kí ni kán ṣe àtúnṣe? Torí ọjọ́ lọ́n jẹ́ kó yé wa nínú Al-Qur'an wípé kí ni, yá ayyuhal ladina amanu inna min aswajikum wa auladukum aduwwan lakum fahsaruhum wa in ta'fu wa tasfahu wa taghfiru fa inna Allaha ghafurur rahim. Ìtí Al-Qur'an sọ fún wa nìyẹn. Ó jẹ́ kó yé wa wípé yá ayyuhal ladina amanu, mo pèrè onígbàgbọ́ òdodo, inna min aswajikum wa auladikum, àwọn ọmọ yín tẹ́ wọn ni àtàwọn aya yín ni, aduwwan, àdánwò ni wọ́n máa jẹ́ fún yín. Ibi tá a fẹ́ underline náà nìyẹn, ọ̀rọ̀ tá a fẹ́ lò náà nìyẹn, aduwwan. Àá, ẹ̀yin yẹn wá nínú Islam, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yẹn wò, ká underline yẹn. Nígbà tí ọmọ tá a bí nínú Al-Qur'an, nígbà tí ọmọ tá a bí nínú Al-Qur'an wa testify sí wípé yóò jádánwò fún ẹ o, yóò jẹ́ kí ni, yóò jẹ́ fìtínà tún fún ẹ. Àá, ọ̀nà ṣé ẹ mọ̀ wípé kí Ọlọ́run tó lè testify sọ̀rọ̀ kan, kó sì tó lè máa rí bẹ́ẹ̀, kó sì máa rí ajẹ́pàwà gan ṣe kí ni, a ti ṣe àwọn àṣẹ kan, a ti ṣe àwọn àṣemáṣe kan tó yẹ ká lọ ṣe kí ni, tó yẹ ká lọ ṣàtúnṣe lórí ẹ̀. Kí wá ní àtúnṣe márààrún náà? Kí ni nǹkan márààrún náà tó yẹ pé a ti gbàgbé, a ti fọwọ́ rọ́tì ààrà fáwọn ọmọ wa lónìí, tí ọ̀rọ̀ Al-Qur'an tó fi padà wá sẹ́wọ́n wa lára? Ìyẹn fáwọn òbí. Ó sọ pé yá ayyuhal ladina amanu inna min aswajikum wa auladikum aduwwan lakum. Àwọn ọmọ yín àti àwọn ìyàwó yín tẹ́wọ̀n, wọ́n padà máa jẹ́ kí ni, wọ́n máa jẹ́ àdánwò fún yín, wọ́n máa jẹ́ ọ̀tá yín nígbà tẹ́ ẹ bá kọ̀ láti ra nǹkan márùn fún wọn, nígbà tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ fojú ṣe yín sílẹ̀ tẹ́ ẹ ṣe, nígbà tẹ́ ẹ bá kọ̀ àwọn àtúnṣe tó yẹ kẹ́ ẹ ṣe, tó náà bá sọ àwọn ẹ̀tọ́ tó yẹ tó náà bá ṣe lórí yín sí àwọn ọmọ yín tẹ́ ẹ ṣe, yóò padà ṣe kí ni, yóò padà, àwọn ọmọ yín náà padà ṣe kí ni, wọ́n padà kọjú oró sí yín. Ìtàlù Kùránì ní kí n wí fún ọ̀yá tó jẹ́ pé o ní nǹkan míì tó máa ń ṣe fún ọmọ tiẹ̀, o lámójútó, o ní ìwọ̀ kankan lórí ọmọ tiẹ̀, àti wọ bàbá tó jẹ́ pé o kàn bímọ lásán náà ni, àfi kó mọ́ fi yẹn gan. Wá gbọ́ o, iza kunta la turidu an yakunu tiflaka mushkilatan laka, nígbà tó o bá fẹ́ jẹ́ kí ọmọ rẹ jẹ́ kí ni, kó jádánwò fún ẹ, tó o bá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ Kùránì kó ṣẹ mọ́ ọ lára, àá, istara amsat nashiya in litiflaka, lọ ṣe kí ni, lọ ra nǹkan márùn fún ọmọ rẹ o. Nǹkan márùn lọ lè fi bọ́ nínú àgbákò tálùkùránì tó kọ kalẹ̀ fún ọ. Ẹ́ ìwọ òbí tó ń wò mí, nǹkan márùn ni kò ṣe kí ni, ò ní kó lọ rà fún ọmọ rẹ. Alwahid fia kọbùlà alwiladat, alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ó ti gbọ́dọ̀ rà síwájú kó tó bí àwọn, kó tó bí ọmọ ni o. Tó o bá ti rà síwájú kó tó bí ọmọ, lọ gbà wípé ọ̀rọ̀ Al-Qur'an padà ṣe mọ́ ẹ lára ni. Àdúwàn, ọ̀tá ni wọ́n jẹ́ fún ọ, àdúwà lákà wọ́n jọ ta fún ẹ. Kó lè mọ̀, ọmọ yẹn gan láfẹ́ ṣokùnfà láti pa ẹ́ dànù nígbà tó yẹ pé kí ni, o kọ̀, o fojú sí ẹ sílẹ̀, o ò ṣe. Àmsátànà ṣe ha ilẹ̀ tìfúlákà, lọ ra nǹkan márùn-ún, nǹkan márùn-ún ní kọ́ lọ rà fọmọ rẹ. Alwahid fiya qabla alwilada, àkọ́kọ́ mẹ́ síwájú kan tóbi, wala akhirina fiya, àwọn èyí tó wá gbẹ̀yìn mẹ́ o, ba'da alwilada, lẹ́yìn ìgbà tó bá bí wọn tán, kó rà fún wọn. Àwa àlùhà Àníká Àníká, ìwọ òbí tó jẹ́ wípé ó ti bímọ tó 10, ó ti bímọ tó 6, wọ́n wá ń pè ọ ní bàbá alágbájá, bàbá Rọ̀fíà, bàbá Saheed, àwọn orúkọ tó fine tó fine tó fine, ìwọ lọ mọ̀ ọ́ sọ láyé tiẹ̀, àwọn orúkọ tó dá tó dá tó rẹwà, bàbá Rohan, bàbá gbogbo ẹ̀, bàbá Hasan, àwọn orúkọ Fausan, àwọn orúkọ tó fine yẹn ó ní wọ́n sọ kalẹ̀. Àwa túnú gbéyàwó rẹ̀ kò wá sí igi níbẹ̀, àwa tú family relationship wò kò wá sí nìka níbẹ̀, ọ̀ wá so igi, àà, ọ sì bí Rohan, ọ sì bí Fausan, ọ sì bí Hasan, àà, wàláhìlẹ̀ azim, sọ́rí Hasan, Royan, Fausan, àdúgbò aláka, wọ́n padà jọ́ta fún ẹni. Lọ ṣe kíni, lọ fura.
Wọ́n padà ṣe kíni? Wọ́n padà jọ́ta fún ẹni, torí pé kíni? Ó san ìwọ̀ fún ẹni tó fẹ́ ra ọjà lọ́wọ́ ẹ̀. Ó ṣe kíni? Ó ṣe nìka. Ọlọ́run bá mú ọ̀rọ̀ Ànìká, ó mú wúwo gan ni o. Ó nígbà tẹ́ bá ti kọnu síra yín, tẹ́ fẹ́ mọ́ fẹ́ra yín o, àá tẹ́ sì ti gbà fúnra yín, kẹ́ ṣe kíni? Kẹ́ so àsopọ̀ lókù. Wàhálà nìka illa bil waliyyi, kò sì sí nǹkan tí ń jẹ́ nìka láìsí kíni, láìsí pé ẹlẹ́rìí wà ń bẹ̀. Àṣe kíní ni, àṣe ní kankan ni, àti kíní. Ẹ jẹ́ kán mọ̀, jẹ́ kí òbí kìíní, òbí kejì náà kó ṣe kíní, kó mọ̀. Jẹ́ kó bí kẹta sí kẹrin, ká gbogbo àwọn tó yẹ nǹkan tó yẹ kó pé nínú nìka, jẹ́ kó ṣe kíní, jẹ́ kó pé. Ẹ̀wọ̀n yà mí lẹ́nu lógúdé òní, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe nìka láìsan dáórì. Àà, ó ga gan o. Ìyẹn ò sí nínú nìka ìrara, kò sí nínú tọ̀nà tánà bí fi lélẹ̀. Gbogbo nǹkan mẹ́rin táwọn yẹ ká ṣe nínú nìka, ó yẹ kó ṣe kíni, ó yẹ kó pé ni. Ọ̀rọ̀ ó sọ ibi tí nìka lónìí. Àtúnṣe márùn fáwọn òbí tó yẹ kán rà fáwọn ọmọ wọn tí wọn ò rà, òun la fẹ́ sọ̀rọ̀ lórí. Àkọ́kọ́ láti sọ ní síwájú, kan tó mọ bímọ, kan tó mọ bí Fauzan, kan tó mọ bí Royan, kan tó mọ bí Awal, tètè lọ sí kíni, lọ ṣe nìka o. Ìwọ tó ti ra nìka fọmọ rẹ látọ̀dọ̀ ya rẹ̀, tètè lọ rà lónìí. Kódà tó bá fẹ́ gbọ́ dáadáa, oorun tó tún fẹ́ sùn lálẹ́, tó o bá ti ṣe nìka, wàláì àràmù lórun tó tún fẹ́ sùn. Àdánwò ọmọ tó bá tún foyún wọn tálẹ̀, tó bá tún fi ní nǹkan tálẹ̀, tó bá tún fi ní, wàláhì lazim, yóò padà jọ́ta fún ọ ní àdówò láka, yóò padà jọ́ta fún ọ ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, àdínù. Lọ ṣe kí ni? Lọ ra ẹ̀sìn. Ibi táyé bàjẹ́ dé lónìí nù, àwa rí àwọn ọmọkọ́mọ tán wá ń jó DJ lọ́sàn-án àwẹ̀. Wàláhì lazim, ṣé tí wọ́n tí wọ́n máa padà jọ́ta fún ọmọ náà, tí wọ́n tí wọ́n padà máa jọ́ta fún wa náà, látàrí pé kí ni? Ààrà ẹ̀sìn fún kí ni? Ààrà ẹ̀sìn fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká mú nínú owó wa. Aṣọ tó rà ti tó, ìwọ ìyá tó ń gbọ́ mi, oúnjẹ tó fọmọ rẹ mọ́ àní ọmọ fún lóúnjẹ, mú eléyìí náà mọ́ nǹkan tó rà fọmọ rẹ. Àdínù, lọ́rẹ̀ ẹ̀sìn fún, torí ẹ̀sìn tó ń wọ̀nyẹn gbèsè ní. Kí ló fẹ́ jẹ́ kó mọ wí lọ́dọ̀ Ọlọ́run Ọba? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ó káwọn òbí ẹ̀wọ̀n nígbà tó bá dọjọ́ gbèǹde àlàkìyàmà, látara rí wípé kí ni? Wọ́n kọ̀ láti rẹ̀sìn fọmọ wọn, wọ́n fọ ọmọ wọn sójú ọ̀nà ẹ̀sìn Islam, ọ̀nà ẹ̀sìn tó dáa jù ni wọ́n fi síbẹ̀. Torí Ọlọ́run bá jẹ́ kó yé wa nínú Al-Qur'an wípé wa ma umiru illa liya'budullaha mukhlisina. Ó ní mi ò kí ni, mi ì pa yín láṣẹ nǹkan kan o, ju kẹ́ mọ̀ sí kí ni, kẹ́ mọ̀ sí èmi Ọlọ́run Ọba lọ, kẹ́ sì mọ̀ ṣàfọ̀mọ́ èmi Ọlọ́run Ọba. Bó o wá ló sì fẹ́ jẹ́ kí àṣẹ Ọlọ́run Ọba kó ṣe nígbà tó o bá fi ọmọ rẹ sójú ọ̀nà ẹ̀sìn, tó o kọ́ lẹ́sìn, tó o ra ẹ̀sìn fọ́mọ rẹ? Wàláhì làdìm, ó ti ṣàbòsí lórí ọmọ ni o. Ọmọ náà padà ṣe kí ni? Yóò padà jọ́ta fún àdó làkà, yóò padà ṣe kí ni? Yóò padà jọ́ta fún ẹ. Ẹlẹ́ẹ̀kẹta táwa gbọ́dọ̀ study dáadáa tó yẹ ká lọ rà fọ́mọ, athalif al-adab. Let's go and moralize our children. Ẹ jẹ́ ká lọ ṣe kí ni? Ẹ jẹ́ ká lọ kọ́ àwọn ọmọ wa. Let us give them proper what? Proper caring, proper moral. Ẹ jẹ́ ká kọ́ wọn lẹ́kọ̀ọ́, ká fún wọn lẹ́kọ̀ọ́. Báyìí la ṣe ń ṣayé, báyìí kọ́ la ṣe ń ṣayé, báyìí ni a ṣe ń ṣe sáwọn àgbàlagbà tá a bá rí wọn. Ìbẹ̀lẹ̀ ti rá àwọn ọmọ ní ìsẹ́ pé wọn bọ̀wọ̀ fàgbàlagbà mọ́. Èmi ìfẹ́ lè gbá ojú òbí rẹ̀. Kì í ṣe àwa náà là ń fà, àwọn òbí náà là ń fọwọ́ ara wa fà. Kì í ṣe nǹkan méjì. Ìwọ ló padà jẹ́ kí ọ̀rọ̀ Al-Quran kó ṣe mẹ́ lára tó sọ wípé ya ayyuhal ladina amanu inna min azwajikum wa auladikum aduwwan lakum. Ó padà sí kí ni? Ó jọta fún ẹ nígbà tó bímọ kalẹ̀, gbogbo bímọ bímọ, ò wá rẹ ọmọ tọ́, ọ̀ fún lẹ́kọ̀ọ́, ọ̀jọ́ mọ̀ pé yẹn máa kíyàn ni, ọ̀jọ́ mọ̀ pé yẹn máa bọ̀wọ̀ fàgbàlagbà ni. Wàláhì azim, tó a bá ti ṣe nǹkan méjì yìí, tá a wá kùnà láti fọmọ lẹ́kọ̀ọ́ àti nínìkà àti fọmọ lẹ́sìn, ọmọ wa lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ lórí asán náà ni. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ ra ẹ̀sìn fọmọ, a gbọ́dọ̀ ra ẹ̀kọ́ fún ọmọ wa. Àrọ́ọ̀bẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀, alẹ́ ilmu. Ibi tí gbogbo wa ti sọnù jù láyé lónìí nìní mi ìmọ̀ bọ́mọ ṣe fẹ́ ṣe ní generation tá ń lò lọ́wọ́ yìí láìsí mímọ̀. À tábà ti ń sọ pé àánú Ọlọ́run, àánú Ọlọ́run náà yóò ní nǹkan tí ó ràn lọ́wọ́ náà ni. A gbọ́dọ̀ fún ọmọ wa ní kíni? A gbọ́dọ̀ fún ọmọ wa ní mímọ̀. Mímọ̀ wá láwọn ọ̀pọ̀lọpọ̀ òbí ń fún ọmọ wọn ní ìsìn láyé lónìí. Ṣé mímọ̀ ti díje tán bá káàkiri nìní, àbí mímọ̀ ẹ̀wọ̀ ń bẹ̀, àbí kúkèrè tán jó kiri? Só ní mímọ̀ tó yẹ ká fọ́mọ ẹ́? Àwọn tó yẹ pé àwọn dagboru, àwọn dagbo slot, gbogbo àwọn tí ò da pátápátá, òun lè lòmíì kọ́ ọmọ nínú mọ̀. Ẹ jẹ́ ká fún ọmọ wa ní ìmọ̀ Al-Qur'an, ìmọ̀ yìí tó ṣe kí ni jẹ́ pé oní òkú wákù nígbà tó bá dọjọ́ gbéǹde alkiyama. Ẹ jẹ́ ká fún ọmọ wa nímọ̀, nítorí pé kí ni gan ìmọ̀ sọ̀rọ̀. Ó ní ẹni tó bá mọ èmi o, ah, oríire o, tó bá lè mọ́ nǹkan rà ní, ó ní oríire o fẹ́ni tó bá ti mọ̀ mí, fẹ́ni tó bá ti dá mi mọ̀. Kódà tó bá jẹ́ olòṣì lẹ́ni náà, tó bá ti padà lọ nímọ̀, fásayà kúnún àṣìṣàn, yóò sì padà máa jẹ́ ẹni tó ṣe kí ni, ẹni tó níyì. Tó bá jẹ́ ni yẹpẹrẹ ni, fásayà kúnún àṣìṣàn, yóò padà jẹ́ kí ni, yóò padà jẹ́ ẹni tó níyì tó bá ti nímọ̀.
Ẹ jẹ́ ká lọ sí kíni, ká lọ ra ìmọ̀ fọ́mọ wa. Ànábì gan jẹ́ kó yẹ pé qala Rasulullah sallallahu alaihi wasallam talabul ilmi faridat ala kulli muslim al-muslimat. Ó ní mímọ̀ wá ìmọ̀ ọ̀ranyàn ló jẹ́. Ọmọ tá a ṣẹ̀ wá bí, tá a wá fíìmù, tá a fún nímọ̀ kankan, tá a ra ìmọ̀ fún, àdánwò ní ó padà jẹ́ fún wa, ń padà jọ́ ta wa ni. Ẹ jẹ́ ká fura níbẹ̀ náà. Wal khamis, ẹlẹ́karùn-ún, albarka. Ká lọ ṣe kíni, ká lọ ra albarka fún àwọn ọmọ wa. Ibi táwọn ọ̀pọ̀lọpọ̀ òbí ti sọnù jù láyé lónìí nù ni. Wọn àwọn òbí ò ra àlùbáríkà, wọn gbé dáadáa lẹ̀ rárá. Ẹ̀yin lẹ́rí ti alágbájá, ìwọ lórí ti alágbájá tó bàjẹ́, ó fẹ́ ó pẹ́ gan ẹ̀. Ṣé àlùbáríkà ló ń rà fún ọmọ rẹ ni? Ó ń bá tiẹ̀ jẹ́ ni. Ọ̀rẹ́ ọmọ lọ́mọ tó fẹ́ ga ọ̀rẹ́ bọ́. Ìwọ lọ́mọ bá ṣe ń yín náà ọmọ kan lẹ̀, ìwọ lọ́mọ bá ṣe ń yín tìkan sókè. Ọjọ́ lọ sọ́ra, lọ rèé sọ́ra, nítorí pé kí ni, tó o bá kọ̀ láti jáwọ́ nínú ìmọ̀ wo àwọn ìwà burúkú yìí, ọkàn fi ń ba àlùbáríkà ọmọ rẹ jẹ́ lásán ni. Ọkàn ń sọ àdánwò, ọkàn ń kó àdánwò, ọkàn ń di ẹrù tọmọ rẹ ò lè dágbé, ọkàn ń di ilé lórí lásán ni. Torí pé kí ni, Ọlọ́run bá jẹ́ kó yé wa pé gbogbo nǹkan tó ń da pátápátá dáadáa ni, ahsan, dáadáa ni, òun ò dá nǹkan tí ò da rárá. Ṣùgbọ́n àwọn ọwọ́ ara wa náà la fi ṣe kí ni, la fi yí padà. Èyí ò fún wọ̀nyá tó yẹ pé ọ̀ ní nǹkan méjì, àthulmu, àbòsí ṣíṣe ni. Wá gbọ́ o, asúlmù sulmat yawmal qiyamah, àbòsí tó ń wò ní à wallahi lazim, òkùnkùn ní nígbà tó bá dọjọ́ gbé al-qiyamah fún ìwọ ìyá tó pọ̀ ní nǹkan méjì, àfẹ́pè rẹ̀ ní kọ́ mọ́ fọ́mọ, òun lọ́ fi jí lálẹ́, òun náà lọ́ fi ṣe oúnjẹ ọ̀sán fún, òun náà lọ́ tún fi lọ ní kó lọ sùn. Ọ wá ní nǹkan méjì, èpè ní sálùbáríkà ló ń rà fọmọ ẹ̀. Ìwọ ló ń bọ ọjọ́ ọ̀la ẹmọ ìjẹ́ o. Wọ́n gbìyànjú, wọ́n ṣe nìka rẹ̀, ọgbìyànjú ọfọmọ lẹ́sìn, ọgbìyànjú ọtún kọ́mọ, ọgbìyànjú ọfọmọ ní mímọ̀, ọwọ́ ara àlùbáríkà, ọwọ́ ara ti ra àlùbáríkà fọmọ. Sọ pé gbogbo tó fún ni kò nítumọ̀ mọ́nu, kò lè rí ìlú mọ́nu. Ọmọ tó nímọ̀ tí fi ń takọ Ọlọ́run ọba, ṣé ẹ mọ̀ wípé kò sí kíni, kò sálùbáríkà ní mọ̀ tó mọ̀ nìyẹn. Ìmọ̀ ọlọ́mọ fún wa ní kíni, ọlọ́mọ fún wa ní máa ṣe ìtọ́ni. Ẹ jẹ́ ká lọ gbìyànjú, ká lọ sí kíni, ká lọ ra àlùbáríkà fún ọmọ wa. Al-Qur'an wa dúró, ó ní innama amwalukum wa auladukum fitnatun wallahu indahu ajrun azim. Ó ní dájúdájú o, àwọn ọmọ yín tẹ́ ń wò ní o, fitnatun, àdáwò ni wọ́n jẹ́ fún yín. Wallahu indahu, lọ́dọ̀ Ọlọ́run ọba tẹ́ ń wò ní o, ajrun azim, ibẹ̀ lẹ́ẹ̀sán tó ṣe kíni tó tóbi jùlọ, ibẹ̀ ló wà. Ìwọ tó bá ti wá lè ra nǹkan márùn-ún yìí o, kó ti ọ̀rọ̀ ajrun azim, ìwọ lọ́ọ́ lè jèrè, ìwọ lọ́ọ́ lè gba ẹ̀san tó tóbi jù tá à ń sọ, tá à ń pariwo fún ọlọ́dọ̀ Ọlọ́run ọba. Ìwọ lọmọ rẹ ó lè mọ àsìkò tó yẹ kó lọ rèé kírun. Ìwọ lọmọ rẹ ó lè mọ pé bá ṣe ń pèrun ni bá ṣe ń kírun lélẹ̀. Ìwọ lọmọ rẹ ó mọ ọwọ́ tó yẹ kó fún ẹ nígbà tó wò bá lè ṣe nǹkan kan mọ́, tí wò bá lè lágbára kankan mọ́. Gbìyànjú pẹ̀lú agbára tó o ní lónìí, kó o ra nǹkan márùn fọ́mọ rẹ, nǹkan márùn tá a kà sílẹ̀, kó o ra fọ́mọ rẹ, torí ìgbà tí wọn náà ò bá nílé lágbára nǹkan márùn tó yẹ pé ọmọ ní padà wá sí kíni, ọmọ ní ó padà wá rà fún ẹ. Kó o sí kíni, kó o gbìyànjú o. Hajirun nazim, kí wọn náà lè wà nínú àwọn tí ó jèrè ńlá tó tóbi yìí. À ìwọ ìyá tó ń gbómi, nǹkan márùn náà ni kò jù báyẹn lọ, ló rà fọ́mọ. Èyí tá a bára wa sọ lónìí náà nù, kò ní jù bá ń lọ. Àbẹ̀ Ọlọ́run ọba nínú àánú rẹ̀, bó ṣe gba etí ọ̀tún wọlé, kó má gba tòsì jáde, kọ́lọ̀ jẹ́ kó ṣe àǹfààní fún wa, kọ́lọ̀ bá fi bárúkà sí ẹ̀mú wá tàtàrà bẹ̀. Mo kí afámi náà, Sheikh Muhammadu Jamiu Aljo Dike, àwọn ni amú nínú omi mọ́ wọn, kọ́lọ̀ mọ́sálà bá wa sí dáadáa fún wọn, kọ́lọ̀ mọ́sálà bá wa sàlékún karamọ́ wọn. Fa assalamu alaikum wa rahmatulahi